Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ibẹ̀ ni àwọn.
Alex, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Smart. Smart. Olúwọ̀, àfà Bravo.
For the record, sir, àwọn òwe káàkiri orúkọ yín lẹ́kọ̀ọ́ sir, for the record. Murphy Àfọlábí, nígbà ayé ìlú èwo ni sí?
In fact, Murphy is somebody that mo padà mọ̀ pé tí a bá sún mọ́ra wa, àní mọ̀ tó jẹ́ kó lẹ́mìí àforíjì, ó dẹ̀ máa ń tètè ready fún solution lórí anything. Murphy, tí ẹ bá jọ ní èdè àìyedè, the moment tó bá ti realize pé bóyá òun lòún wrong, even tí wọ́n kan bá wrong, àwọn òfin padà má bínú jà let go. And in fact, Murphy is somebody that mo padà mọ̀ pé tí a bá sún mọ́ra wa, àní mọ̀ èèyàn tó jẹ́ kó lẹ́mìí àforíjì, ó dẹ̀ máa ń tètè ready fún solution lórí anything. Murphy, tí ẹ bá jọ ní èdè àìyedè, the moment tó bá ti realize pé bóyá òun lòún wrong, even tí wọ́n kan bá wrong, àwọn òfin padà má bínú jà let go and move on. Ìgbà tá a jọ ṣe CGI, mo rárí ṣáà because òun ni coordinator wa ní CGI, èmi ni secretary CGI, and mo ní opportunity láti mọ a lot of things about Murphy. Àti kí Murphy dé lórí ọ̀rọ̀ CGI wa gan, a sì ṣe meeting ní last week Wednesday pẹ̀lú pioneer wa. A ṣe ń plan lórí ọ̀rọ̀ báyìí máa ṣe inauguration state àti federal. So I was surprised nígbà tí wọ́n fi pé Murphy dákẹ́. Still a shock, but Ọlọ́run ló lẹ́nu, wá dẹ̀ wọ́n Ọlọ́run náà ló
Bó ṣe wá lọ yìí sà, kí ni nǹkan tí ẹ máa feel nínú ẹgbẹ́ yín?
Kò sí bí a ṣe ní feel absence Murphy, torí pé ẹgbẹ́ tajọ gbélẹ̀ ká sọ pé èèyàn jẹ́ coordinator, ṣe mọ̀ pé definitely impact ẹni tó bá jẹ́ coordinator nínú ẹgbẹ́ ó máa ń pọ̀. And ara àwọn quality ẹ̀ náà ní nǹkan tí mo sọ pé even tẹ́ni méjì bá jọ ní tó bá wà lọ́gà ẹ̀, Murphy máa take pain láti make sure pé God bless you.
Peacemaker.
So that quality I got to know about him very late. Ó jẹ́ nǹkan tó yẹ pé I held in very high esteem pé ah, èèyàn dáadáa lẹ́nu.
Ọlọ́run àforíjì wọn. Ọlọ́run jìnnà sí wọn.
Oníkálukú ló ní tiẹ̀. Olùkọ́ ńlá ni Murphy ọmọ Àfọlábí. Murphy jẹ́ ẹnìkan tí wàhálà inú àwọn tó mẹ́rẹ̀ ṣe dáadáa, tó mẹ́rẹ̀ kọ Murphy tí kì í dẹ̀ fojú pààyàn. Murphy ò lè tán bá ṣiṣẹ́ tán, àyàfi tá a bá láàráyè, wọ́n máa kọ́ láti ìgbà tí wọ́n ti mọ̀ wá títí débi pé àwọn èèyàn kọ̀ọ̀kan méjì mẹ́ta náà kíyàn. So ó jẹ́ nǹkan tó lágbára, ó jẹ́ nǹkan tí èyí tí ẹ̀yìn tó bí lè ṣe.
Àjọṣepọ̀ yín àti wọn kọ́?
Àjọṣepọ̀ mi àti Murphy ti bẹ̀rẹ̀ ti pẹ́ látàyè.
Òun náà ni.
Ẹ jẹ́ ká rojú yín náà. Ẹ jẹ́ ká rojú yín.
Ó fẹ́ máa yan àwọn àbúrò ẹ̀ jẹ àgbàyà. Ṣépè. Ṣépè. Ẹwà pa. Ẹni ó máa ní. Sẹ́mínà tí wọ́n á nìyẹn sọ nípa wọ́n á ní tọ́lọ̀ bá ó wá tún padà sọ fún ọ bẹ́ẹ̀ tó kí ló dé ọ̀dọ̀ ẹ̀ oníṣòwò tó ṣẹlẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.